Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ọba ti ìlú Benin ti pé òun ṣetán báyìí láti yanjú aáwọ̀ léyìí tó wà nínú ẹgbẹ́ OPC. Bákan náà sì rèé, nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ ìkànsíra ẹni ti sọ wípé iléeṣẹ́ òun ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti pèsè ìrànwọ́ fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ aláàbò. Bákan náà, àwọn ọmọ ogun méjì kan ni wọ́n ti yọ níṣẹ́ báyìí o látàrí wípé wọ́n pa Sheikh Gumi. Lọ́wọ́ kan náà, àwọn fìjìláńtẹ́ kan ni wọ́n ti ráwọ́ tó àwọn agbébọn kan léyìí tí wọ́n ń da ìpínlẹ̀ Adamawa láàmú. Nínú ìròyìn míì, àwọn mẹ́fà kan ni wọ́n ti gbẹ́mìí mì báyìí lẹ́yìn ìgbà tí wọ́n dé nínú ibì kan léyìí tí wọ́n lọ ní ìpínlẹ̀ Enugu. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles ni wọ́n ti pàdánù báyìí sí ti ikọ̀ ti ìlú Ghana lẹ́yìn ìgbà tí wọ́n nà wọ́n lámì 2-0. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fìròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé ńkọ́ wípé ọ̀rọ̀ bá ń sọ̀rọ̀ kan lórí ìjẹ̀lẹ̀ ń kẹ́lẹ́jọ ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà abúlé máa láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ọba ti ìlú Benin ti pé òun ṣetán báyìí láti rí wípé òun yanjú aáwọ̀ léyìí tó wà nínú ẹgbẹ́ OPC. Ọba léyìí tí a mọrúkọ rẹ̀ sí Ọba Àkúlòkò Ewuare kejì, léyìí tó jẹ́ ti ọba ti ìlú Benin tí a mọ̀ sí Ọmọnàbà Nnebo Ukwu Àkúlòkò Ewuare kejì, ló sọ wípé òun ti tún báyìí o láti wípé òun yanjú aáwọ̀ léyìí tó wà nínú àwọn ikọ̀ OPC ọ̀hún. Ó pé àwọn OPC náà ní tí a tẹ́ bá gbàgbé, àwọn OPC náà la mọ̀ sí Oòduà People's Congress, léyìí tó jẹ́ wípé àwọn gan ló ń pèsè ètò ààbò fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ọba ọ̀hún sọ wípé ìgbésẹ̀ yìí ló ṣe kókó lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ OPC náà wá ṣe ìkíni bàbá kẹ́ẹ̀pẹ́ fún òun. Ó tẹ̀wájú wípé àwọn méjì ni wọ́n wá tọ́sí sọ wípé àwọn gan ni ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà. Ó ní pé ẹni àkọ́kọ́ ní Ọ̀túnba Wàsíù Àfọlábí, lẹ́yìn ọ̀hún ẹni ẹ̀kejì ní Ọmọọba Òṣìbìtẹ̀ Oòduà. Ó tẹ̀wájú wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni ó ṣe pàtàkì báyìí o látàrí bó ti jẹ́ wípé ilẹ̀ Yorùbá òun gan ni ìlú Benin o. Ó ní wípé lọ́wọ́ kan náà báyìí, àwọn yóò rí wípé òun pe àwọn lọ́balọ́ba nílẹ̀ wa Nàìjíríà láti rí wípé wọ́n dá sí ọ̀rọ̀ náà. Ó ní pé ọba àkọ́kọ́ lẹ́yìn tóun yóò pè láti rí wípé ó pẹ̀sù sí wọn lọ́kàn, òun náà ni ọba tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ìyẹn Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ó tẹ̀wájú wípé ìlú Benin léyìí tó wà ní ìpínlẹ̀ Èdó ló jẹ́ ìlú tó fẹ́ràn àlàáfíà, tó sì jẹ́ wípé pẹ̀lú àlàáfíà gan ló ti dá sílẹ̀ o. Ó ní pé ọmọ Oòduà gan ni àwọn. Fún ìdí èyí, àwọn yóò rí wípé ohun tí yóò gbé ìlú ọ̀hún lọ sókè lọ síwájú gan làwọn fọwọ́ sí o. Bákan náà, nínú ìròyìn léyìí tó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn tí ń ṣètò, bẹ́ẹ̀ sì rèé àwọn pèsè ìrànwọ́ fún àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ali Pantami, òun ló sọ̀rọ̀ náà jáde o wípé àwọn rí wípé àwọn ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àjọ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí wípé àwọn fún wọn lóhun tí wọ́n fẹ́ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà léyìí tó sọ lánàá ní ìpínlẹ̀ Kánò ní ìgbà tó lọ ṣe àyẹ̀wò fún sí ohun kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kánò. Ó tẹ̀wájú wípé àwọn ti rí wípé àwọn ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń ṣe ètò ààbò nílẹ̀ yìí láti fún wọn ní àwọn ohun tí wọ́n nílò léyìí tí wọn yóò fi máa fi rí àwọn tó jẹ́ agbésùmọ̀mí tòun ti agbébọn lórílẹ̀‐èdè yìí mú. Ó ṣe àfihàn wípé ní ọ̀dọ̀ tàwọn àti ní apá tàwọn, àwọn ti gbìyànjú púpọ̀, bẹ́ẹ̀ àwọn ti ṣiṣẹ́ dáadáa látàrí wípé àwọn gbìyànjú wípé kí àwọn èèyàn máa forúkọ sílẹ̀ fún ti síìmù èyí tó ń lò, bẹ́ẹ̀ sì pẹ̀lú ti NIN.
Léyìí tí àwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní pé àwọn yóò rí wípé àwọn tó ṣe èyí tí yóò jù bẹ́ẹ̀ lọ. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kò sí lára àwọn tí wọ́n ń pèsè àmọ̀ràn fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn sì ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ó ní pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, òun náà làwọn ń jà fún. Nínú ìròyìn míì, àwọn ọmọ ológun méjì kan ni wọ́n ti yọ níṣẹ́ báyìí látàrí bí wọ́n ti ṣe pa Sheikh Gumi kan. Ìròyìn ti fi àfihàn wípé iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti yọ àwọn ọmọ ológun méjì kan léyìí tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ní Ìgbúrú, ní ìjẹ́ pé wọ́n ti pa Sheikh kan tí a mọ̀ sí Sheikh Goni Gashua Aizami ní ìpínlẹ̀ Yobe o. Ìròyìn ṣe àfihàn wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn General Onyema Nwachukwu, ló fìròyìn náà léde wípé àwọn ti yọ àwọn méjèèjì ọ̀hún kúrò lẹ́nu iṣẹ́ látàrí iṣẹ́ èyí tí wọ́n sì ṣe o. Ó ní pé orúkọ wọn náà ní Lance Corporal John Gabriel àti Lance Corporal Adamu Gideon. Wípé àwọn méjèèjì ọ̀hún ni wọ́n ṣiṣẹ́ ṣe tó sì jẹ́ wípé wọ́n kọ̀ láti ṣe ohun tí òfin sọ. Ó ní pé àwọn méjèèjì ọ̀hún ni ó jẹ́ wípé ó pọn dandan báyìí fáwọn láti yọ kúrò lẹ́nu iṣẹ́. Wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ti gba okùn lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ sì rèé táwọn yóò taari wọn sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá fún iṣẹ́ tó kàn. Ó ní pé àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni láti rí wípé àwọn ṣe ìgbésẹ̀ káwọn sì wá àrídájú ọ̀rọ̀ náà. Ó ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn rí pé àwọn méjèèjì náà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn wọ́n. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn yóò gbé wọn lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá fún ìyà tó tọ́ àti èyí tó yẹ. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
Right, right, left, left, right, left, right, left, right, left, right, left.
You are all aware of what happened almost a week ago, where these are service personnel of this unit, and they went out to commit atrocity where the Nigerian police personnel arrested them. And thanks to Almighty Allah, we are able to do what is needful. This is the second phase of what transpired. The first phase was we initiated a military police investigation together with the Nigerian police, and the report afforded them, gave us the latitude to sanction them based on the sections of our Armed Forces Act. And now they are officially dismissed regiment from the Nigerian Army. We are taking them to our sector headquarters in Damaturu, which the sector will now hand them officially to the Nigerian police so that they can face the civil prosecution. Obviously, these men can never represent us. We are being paid by the Nigerian taxpayers' money to hold guns and defend this country. But what these soldiers did is not a true reflection of the Nigerian Army personnel.
Àwọn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí darandaran ní ọwọ́ ti bà báyìí o ní ìpínlẹ̀ Anambra lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n ń da ìlú ọ̀hún láàmú. Ìròyìn ti fi léde wípé agbègbè kan tí a mọ̀ sí Òkìjà léyìí tó wà ní ìjọba Ihiala ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti gbá àwọn kan mú báyìí léyìí tó jẹ́ wípé wọ́n ti ń da ìlú ọ̀hún láàmú. A gbọ́ wípé àwọn ikọ̀ fìjìláńtẹ́ léyìí tó ń bẹ ní agbègbè ọ̀hún ni wọ́n ṣàdédé ráwọ́ tó àwọn agbébọn ọ̀hún níbi tó jẹ́ wípé wọ́n ń bẹ nínú igbó náà. A gbọ́ wípé inú igbó kan ni wọ́n máa ń sábà sá sí lẹ́yìn tó bá ṣọṣẹ́ tán o. Ìròyìn fi léde wípé níṣe ni àwọn agbébọn ọ̀hún tó máa ń jínigbé gba nǹkan míì lọ́wọ́ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Anambra náà. Ìròyìn fi léde wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ fìjìláńtẹ́ ọ̀hún lágbègbè náà, ìyẹn Kenneth Emeakayi, òun ni ó fi ìròyìn náà léde wípé àwọn ti ráwọ́ tó àwọn tí ó jẹ́ afurasí ọ̀hún tó sì jẹ́ agbébọn ni wọ́n. Ó ní pé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n ti ń jẹ́wọ́ sórí àwọn ẹ̀ṣẹ̀ léyìí tó ṣẹ̀ o. Wọ́n ní pé àwọn tó jẹ́ agbébọn ọ̀hún sọ wípé àwọn gan àwọn wà nídìí ìjínigbé tó ń ti Ja lólè ní agbègbè náà. Ìròyìn wa tẹ̀wájú wípé agbègbè Ọ̀kìjà ọ̀hún ló jẹ́ wípé àwọn ajínigbé yìí tóun ti agbébọn yìí ti wá tó ti wá gba ìbọn léyìí tí ó yẹ pé wọ́n ṣe tí wọ́n sì kó sílẹ̀ fún àwọn tí ó jẹ́ vigilante ọ̀hún láti máa lò. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní agbègbè Òkìjà ọ̀hún ló jẹ́ wípé àwọn agbébọn náà ti wá síbẹ̀ láti wá jínigbé. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti vigilante ọ̀hún níbẹ̀, ìyẹn Emeakayi, ti sọ wípé òun yóò rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààbò àwọn èèyàn ló jẹ́ wípé ó ṣe kókó jùlọ. Nínú ìròyìn míì, àwọn bíi mẹ́fà kan ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù báyìí lẹ́yìn ìgbà tí wọ́n dé láti ìgbéyàwó kan lẹ́yìn tó lọ ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ti ṣe àfihàn wípé agbègbè kan tí a mọ̀ sí Àkútàrà ní Àdáni ní ìjọba ìbílẹ̀ Uzo-Uwani ní ìpínlẹ̀ Enugu ní wàhálà tó ń ti ìdààmú àti ẹkún ti bẹ̀rẹ̀ báyìí báyìí ní agbègbè náà lẹ́yìn tí àwọn bíi mẹ́fà kan ti ṣaláìsí. Ìròyìn ṣe àfihàn wípé yàtọ̀ sí àwọn mẹ́fà ọ̀hún, àwọn mẹ́jọ míì tún wà nílé ìwòsàn. Ìròyìn ṣe àfihàn wípé ní wàhálà ọ̀hún ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé lẹ́yìn ìgbà tí wọ́n lọ sí ìgbéyàwó kan léyìí tó jẹ́ wípé wọ́n padà bára wọn nílé ìwòsàn lẹ́yìn ọ̀rẹ̀yìn ni o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá láti ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ náà, ìyẹn Daniel Ndukwe, ni ó ti sọ̀rọ̀ jáde báyìí wípé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Ahmed Amani, ó ti sọ wípé kí àwọn tètè gbé ọjọ́ ọ̀hún lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ga jùlọ láti wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tẹná wọ òfin ọ̀rọ̀ náà. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ tí wọ́n jẹ oúnjẹ ọ̀hún tó sì dé ló jẹ́ wípé wọ́n ti fi ẹ̀mí wọn di. Wọ́n pé àwọn mẹ́jọ ni wọ́n sì wà nílé ìwòsàn báyìí, ṣùgbọ́n táwọn ò tí ì mọ ohun tó fà á gan tó fi jẹ́ wípé wọ́n ń bẹ nílé ìwòsàn. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n ní pé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti ṣetán láti rí wípé wọ́n wo ohun tó ṣẹlẹ̀ àti ohun tó fà á gan. Nínú ìròyìn aré ìdárayá, àwọn ikọ̀ Black Galaxies torílẹ̀-èdè Ghana ti na ti Super Eagles lámì 2-0. Ìròyìn ti ṣe àfihàn wípé àwọn ikọ̀ ti orílẹ̀-èdè Ghana, ìyẹn Black Galaxies, ni wọ́n ti na ti Super Eagles báyìí lámì 2-0 ní pápá ìṣeré Cape Coast léyìí tó wà lórílẹ̀-èdè kan níbi tó ti gbá bọ́ọ̀lù ọ̀hún ní orílẹ̀-èdè Ghana. A gbọ́ wípé àwọn ikọ̀ méjèèjì ọ̀hún ni wọ́n ta kọ̀ǹgbọ̀n síra wọn lẹ́yìn ìgbà tí jẹ́ wípé ikọ̀ ti Ghana padà lu torílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àfihàn wọn fi ṣe àfihàn wípé ní báyìí ńkọ́, orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa gbàlejò ti Black Galaxies ọ̀hún lálejò báyìí lọ́jọ́ Sátidé lẹ́yìn ìgbà tí wọ́n tí yóò tún máa ta kọ̀ǹgbọ̀ síra wọn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé nǹkan pẹ̀lú ìbánisọ̀rọ̀ kan lọ níjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà wọn máa láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àkókò ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Ọba ti ìlú Benin ti sọ wípé òun ṣetán báyìí láti parí aáwọ̀ léyìí tó wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ OPC. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, mínísítà tó ṣe fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni ti pé òun ti ṣe iṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí wípé iléeṣẹ́ ọ̀hún ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí. Bákan náà, lórí ikú tó pa Sheikh Goni, àti gbọ́ wípé àwọn tí ó jẹ́ àwọn ọmọ ogun méjì ọ̀hún léyìí tó ṣekú pa ni wọ́n ti yọ kúrò lẹ́nu iṣẹ́ báyìí. Nínú ìròyìn aré ìdárayá, orílẹ̀-èdè ti Ghana ti nà ti Super Eagles lámì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.